Ajá tó bá fẹ́ sọnù kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Bí a ṣe gbọ́ ọ, wọ́n ní family àwọn àǹtí wa R, wọ́n ní wọ́n ń bẹ̀ wọ́n wípé tó bá jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń gbọ́ yìí, kí wọ́n jáwọ́, kí wọ́n jáwọ́ kó tó di pé nǹkan míì ó bẹ́yìn yọ. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo ọ̀rọ̀ yìí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, tó jẹ́ pé ojoojúmọ́ ní kábíyèsí àti àwọn elders àti àwọn olóyè ni wọ́n máa ń sọ gbogbo ọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn family wọn wípé kí wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní àwọn olórí quarters wọ́n ní wọ́n rí ẹyẹ méje ní orí quarters wọn. Wọ́n ní wọ́n dẹ̀ sọ fún kábíyèsí. Wọ́n ní ìgbà tí wọ́n dẹ̀ pé àwọn bàbá onífá wípé kí ló fà á tí wọ́n fi ń rí ẹyẹ méje ní orí quarters wọn. Wọ́n ní bàbá onífá ní àwọn máa ṣe ìwádìí sí i, ṣùgbọ́n nínú ìwádìí wọn, wọ́n ní ọwọ́ àǹtí wa R òun ni wọ́n bá ń bẹ̀. Wípé wọ́n dẹ̀ lọ bá àwọn family àǹtí wa R wípé tó bá jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe nǹkan tó ń ṣe, wípé kí wọ́n jáwọ́ o kó tó di pé ó máa di nǹkan tó jẹ́ pé ọwọ́ wọn ò ní ká. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà mọ̀ pé ó ti pẹ́ báyẹn tó jẹ́ pé oríṣiríṣi irú nǹkan báyìí ó ti ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí, tó jẹ́ pé kábíyèsí gan wọn ò mọ nǹkan tí wọ́n lè ṣe sí mọ́ ju pé kí wọ́n pe ìyá onífá lọ. Wọ́n ní ìyá onífá yẹn ló wá tó jẹ́ pé àṣírí wọn ń tú sí ìyá onífá lọ́wọ́, tó jẹ́ pé every time gbogbo nǹkan tó bá fẹ́ gbé wọnú palace àbí tó bá fẹ́ ṣe, ìyá yẹn máa ń rí. Ṣùgbọ́n wọ́n ní ìyá yẹn lọ sí ìlú wọn, but a mọ̀ pé láìpẹ́ wọ́n á tún padà wá. So gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n ní bàbá onífá yẹn ní wọ́n máa ní ojútùú wípé ṣùgbọ́n àwọn kọ́kọ́ fẹ́ warn àwọn family wọn pé kí wọ́n tẹ̀ nínú dáadáa, kí wọ́n dẹ̀ sọ fún un wípé nítorí tí àwọn bá lọ bẹ̀rẹ̀ nǹkan táwọn fẹ́ ṣe, kó má di pé nǹkan tó máa ṣẹlẹ̀ kò ní dá o. Nǹkan tá a gbọ́ ní allegedly, rumour tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ta ní ká mú wá fún yín. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn òde wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní àwọn onífá yìí, wọ́n ní kọ́ kí àǹtí wa nílọ̀ o. Wípé nítorí èní kọ́ ni kábíyèsí ti máa ń sọ gbogbo àwọn nǹkan báyìí pé wọ́n ń ṣe. Wípé tí àwọn bá dẹ̀ bẹ̀rẹ̀ nǹkan tó yẹ káwọn ṣe, kó má di pé ẹ̀pa ò ní bóró mọ́. Ẹ̀yin náà rántí Pa Àkàndé, èyí tó jẹ́ pé wọ́n ní pé àwọn ni wọ́n ń ṣe iṣẹ́ burúkú fún àwọn àǹtí wa R, tí wọ́n fi ní kí wọ́n lọ gbé protective charm kábíyèsí wá, tí àǹtí wa náà dẹ̀ gbé, tí wọ́n gbé lọ fún wọn. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí màá yìí lọ sí palace, ibi tí kábíyèsí fi mọ̀ nìyẹn pé àwọn ni protective charm wà ní ọwọ́ wọn? Nítorí pé ńgbà tí bàbá wa Erin ńlá tí wọ́n sọ pé kí ancient sword àwọn Kí ó lọ wá ẹni tó gbé protective charm, kó dẹ̀ má lè jẹ́ kẹ́ni yẹn sọ̀rọ̀ mọ́. Wọ́n nígbà tó máa padà déta, wọ́n ní bàbá yìí ò lè sọ̀rọ̀ mọ́. Ṣé ẹ dẹ̀ mọ nǹkan tó gbẹ̀yìn bá Àkàndé? So nǹkan tó ń sọ nìyẹn pé kí àǹtí wa kó jáwọ́ nínú ọ̀rọ̀ Queen Naomi. Gbogbo ètò tí wọ́n attack, kí wọ́n jẹ́ kí ogun omi. Àwọn bàbá aláwo yìí, àwọn onífá yìí, wọ́n ní pé nǹkan tí àwọn máa ṣe wípé kó má lọ jẹ́ pé ó máa pa anybody lára. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń sọ fún àwọn family àǹtí wa wípé kí wọ́n advise àǹtí wa, kí àǹtí wa jáwọ́ nínú iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn o, tá a ní ká mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o. Tí a bá ti gbọ́ update gist yìí, a máa jẹ́ kí ẹ gbọ́. Ọlọ́run Elédùmarè, ọba aláàánú, á ṣàánú fún gbogbo yín o. Ní agbára Ọlọ́run, ẹ ní fi ọwọ́ yín gbé ọmọ sí o. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́ lé a máa yọrí sí rere o. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. I love you all. Thank you so much. Please share this video, like and subscribe. God bless you all.